Àwọn ọkùnrin selfish. Tó bá ti di time marriage, tí wọn nìkan ló máa ń mọ̀. Wọ́n máa fẹ́ kí obìnrin tó ti ń ṣiṣẹ́, tó ti wà ń tàtà ti mọ̀, wọ́n máa fẹ́ kó padà wálé.
I decided to take that break.
But the break was so long o.
Yeah, tọmọ fi máa gbà mélòó làwọn ọmọ wa fi ń gbé pẹ̀lú wa? Ṣe mọ̀ pé tọmọ bá ti wọ yunifásitì sí, ó ti kúrò lákàtà ẹ̀, take it or leave it. Ó ti kúrò. So ọdún mélòó gan ló really ní láti spend pẹ̀lú àwọn ọmọ ẹ̀, láti train wọn? So ní time yẹn, tí n bá fi gbogbo time yẹn ṣiṣẹ́, ṣé time tó bá ti wá dàgbà mọ́ mi lọ́wọ́ ni mo ṣẹ̀ wá fẹ́ create time fún wọn ni? Àwọn kan sọ ń sìn pé fúnra wọn gan-an release sex tape wọn just to have followers.
Wọn kàn ti rẹ̀ ní nǹkan sọ nípa wọn.
Ẹ jẹ́ kó post ìbàjẹ́ kan nípa ANC kẹ́ bóyá social media kìíní ẹ̀ wà ní 9,000, kólẹ̀ tó ṣe ó lè ti wọ 150,000. Nǹkan kan, that aspect, ó jẹ́ nǹkan kan tó máa ń bother me.
Òtún ní àwọn Yorùbá wọn sanwó jàre, bí pé kéèyàn kọ́ pèèyàn márùn.